Tí máa mọ bó bá ṣe jẹ́.
Kóòṣì agbábọ́ọ̀lù Super Eagles tẹ́lẹ̀ tó tún jẹ́ Ọ̀tún Balógun ìlú Mòdákẹ́kẹ́, Festus Onígbìndé ti kú. Akọ́nimọ̀ọ́gbá tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilé wa ní Super Eagles, Olóyè Festus Adégbòye Onígbìndé ti jáde láyé. Aláròye tuntun gbọ́ pé alẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹsàn-án oṣù yìí la gbọ́ pé Ọ̀tún Balógun ìlú Mòdákẹ́kẹ́ ọ̀hún dágbére fáyé pé ó dìgbòóṣe. Nínú àtẹ̀jáde kan láti ọwọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀, èyí tí arábìnrin Bọ́ládé Adéṣuyì fọwọ́ sí, ni wọ́n ti sọ pé ẹni ọdún 98 ni bàbá náà kọ́lọ́jọ́ tóó dé. Ó ní pẹ̀lú ọpẹ́ sí Ọlọ́run fún ìgbésí ayé rere, akéde ikú ẹni ire, olóyè àgbà nílùú Mòdákẹ́kẹ́, akọ́nimọ̀ọ́gbá àkọ́kọ́ fún ikọ̀ Super Eagles tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá ọkọ, bàbá bàbá, ẹ̀gbọ́n àti ọ̀rẹ́, olóyè àgbà Festus Adégbòye Onígbìndé, ẹni tó dágbére fáyé níṣẹ́jú díẹ̀ sẹ́yìn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé rere tó gbé àti ipa tó kó lórí eré bọ́ọ̀lù lórílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tí irú rẹ̀ kò wọ́pọ̀. A gbàdúrà pé kí Ọlọ́run tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere láyà olùgbàlà rẹ̀ Jésù Kristi. A máa kéde ètò ìsìnkú láìpẹ́. Onígbìndé ló darí ikọ̀ agbábọ́ọ̀lù ilé wa láàrin ọdún 1983 sí 1984. Òun ló kó ikọ̀ Green Eagles lọ síbi ife ẹ̀yẹ àgbáyé lọ́dún 1984. Bákan náà ni olóògbé yìí tún kó ikọ̀ Super Eagles lọ sí 2002 FIFA World Cup lórílẹ̀-èdè South Korea àti lórílẹ̀-èdè Japan.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ bó bá ṣe jẹ́.